Olórí.
Yes o.
Ẹ bá a dákọ̀ yín fún gbogbo.
Orúkọ mi ni Olórí Àríkẹ́, alias Olórí náà ni.
Pé ò nínú ṣe dòdò lórí.
In fact, alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Inú mi dùn gan, ayọ̀ mi kún, nítorí pé bí wọ́n ṣe tún ilé àlùwàlá àti toilet ṣe, in fact, ó gbẹnu tán, ó dàbí ti ìlú Mẹ́kà. Inú mi dùn gan, ayọ̀ mi kún. Ọlọ́run ní fi eléyìí ṣe àṣemọ́ wa, inshallah.
Ẹ bó ni kí ni yàtọ̀ ní inú toilet tí wọ́n ṣe lónìí àti àlùwàlá tí wọ́n ṣe àti tẹ́yìn ló tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ni yàtọ̀ tó ní?
A dúpẹ́ fọlọ́run. Ilé àlùwàlá ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ṣeé wọ̀, kò ṣeé sàlùwàlá. Toilet kò ṣeé wọ̀, kò ṣeé yàgbẹ́. Oríṣiríṣi òórùn ló máa ń rùn ni. Àmọ́ ní ìsìn, ìgbà tó ti bá ṣe toilet yìí, wọ́n ṣe ní ìgbàlódé ti sìn tó dẹ̀ ó beautiful, ó fine, ó unique. A dúpẹ́ fọlọ́run.
Ẹ bá kí gbogbo àwọn committee àtàwọn tó fowó lẹ̀, ẹ bá kí gbogbo wọn.
Mo bẹ̀rẹ̀ látòrí committee Alhaji Bello, kọ́lọ̀ mọ̀kún wọn lápá, àti gbogbo àwọn ìgbìmọ̀ wọn. Wọ́n tún fi àsìkò kí gbogbo àwọn tí wọ́n wá síbi ìnáwó ṣíṣí toilet àti ilé commission táwọn commission rẹ̀. Mo kí everybody, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo dẹ̀ kí àgbàlagbà. Mo fi àsìkò yìí, mo fi kí the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, Shehu Ọláwùyá Simuka Mina Nurse. Ọlọ́jẹ́ mi wọ́n gùn fún wa, wọ́n pẹ́ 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 nínú ọlá, nínú ọlá ńláńlá. Wọ́n pẹ́, wọ́n sì kírun fún wa pẹ́pẹ́pẹ́. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run, ọlá aláhùlà wàlá kùwàtà ìlà abilà Aliyu azim. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Ẹ káàárọ̀, ẹ káàsán. Ẹ dákun, ẹ bá wa dákun yín fún gbogbo.
Ẹ káàárọ̀, orúkọ mi ní Hajia Alimot Mudasir.
Ẹ dákun, arígbẹ́ wà lára àwọn committee tí bàbá máa mú yàn láti mójútó ìdàgbàsókè tó ṣẹlẹ̀ níbi tí wọ́n ti ń ṣàlùwàlá àwọn toilet. Nígbà wọn kọ́ pè yín, bó ṣe rí lára yín tó rà mọ́ pé àjọlẹ̀ yìí máa ń gbà ó ní alájọṣe á débi àkọlé.
Tọ́, adúpẹ́ lọ́dọ̀ lọ. Ìgbà tó pè mí pé tọ̀ ní tí nǹkan wà o tí mo fẹ́ pè yín sí, kẹ̀dẹ̀ wá nírọ̀lẹ́ àbí ọ̀la. Tó bá lè ṣe débi báyìí tán nítọ̀ nǹkan tá a pè yín sí nìyí o, a fẹ́ renovate ablution center àti toilet. Ẹ̀yin committee, ẹ lọ mọ nǹkan tẹ́ bá máa ṣe ń pa ẹ̀. Alhamdulillah.
Ẹ wà surprise?
Ó yà mí lẹ́nu gan.
Àwọn ìlàkọjá wo lẹ wá bá pàdé ní ibẹ̀ gẹ́gẹ́ bí obìnrin?
Alhamdulillah, a lè sọ pé a rí ìlàkọjá, a dẹ̀ lè sọ pé a rí, because oríṣiríṣi náà lèèyàn á sọ, làwọn èèyàn á sọ gbogbo nǹkan tójú wọn rí, tójú wọn ò tó, ìbàjẹ́ oríṣiríṣi, but alhamdulillah.
Lónìí tí àṣeyọrí wá dé, bó ló ṣe rí lára yín nígbà tí gbogbo ẹ̀ rí bó ṣe rí?
Kò sí nǹkan tá a rí sọ ju pé a ṣáà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni, iṣẹ́ sì ń lọ, inshallah.
Committee yín ṣe committee pé ń dúró, wọn ti gbé àwọn sẹ́mi fún yín àti Ẹ bá wa kí gbogbo àwọn tí wọ́n ẹ ké sí tí wọ́n sì dá yín lò.
Inshallah. A kí gbogbo àwọn even ẹlòmíì, wọ́n á kàn pé ẹlòmíì ni pé lágbájá báyìí báyìí ni kò fún wa, wọ́n dẹ̀ ń reach out sí wa. Gbogbo yín pátápátá, iyejú yín, Ọlọ́run mọ gbogbo yín o. Ẹ má dákọ mi, ẹ má ṣe kinní kan, ẹ má jẹ́ kán mọ̀ pé mi ni. Ọlọ́run mọ̀ yín. Ẹ̀san tọ́lọ́run máa ń san fún àwọn tó bá fi tayọ̀tayọ̀ ṣe tiẹ̀, Ọlọ́run á ṣe fún yín. Ọlọ́run á san gbogbo yín lẹ́san olóore. Ẹni tó wà Nàìjíríà ni o, ẹni tó wà lókè òkun, everybody, Ọlọ́run á dúpẹ́ fún yín, á san yín lẹ́san rẹ̀. Ẹ ṣé o.
Ṣé ẹ ti ń gba àjọ online? Àwọn àjọ online ti wà ní ìsìn. Bàbá wa, the Grand Mufti of Ògbómọ̀ṣọ́ land, ẹ̀yin tá à ń ṣe ń bì lónìí pọ̀, bó lẹ ṣe rí sí pẹ̀lú ohun rere, ohun mèremère tẹ́yìn náà tó rí?
Rabbil alamin wassalatu wassalamu ala rasulillah. À ń commission àyè àlùwàlá tuntun tí ò sírú ẹ̀ rí tẹ́lẹ̀, tó yẹ jẹ́ pé bí tá a ti lè rírú eléyìí ó kéré àbí láwọn ìlú òkèèrè. Òun náà ni àyè àlùwàlá táwọn committee tí bàbá wa ìmáàmù àgbà yẹn tọ́lọ̀ ní kọ́ parí project àwa ń sì à ń commission rẹ̀ lónìí. Inú wa sì dùn púpọ̀. Ìgbà bàbá wa ìmáàmù àgbà Sheikh Dr. Yusuf Ayunus Talha Ayilara, iná ìrọ̀lọ́wọ́ bá kádàrá gbogbo àwọn ará dáadáa báyìí. Wọ́lá, inú wa dùn púpọ̀. Ọgbẹ́ni tó bá nínú rẹ̀ dùn abẹ́lọ́hùn kọ́lọ̀ ọ̀bá kọ́mọ́ dasẹ́ náà dúró báyìí.
Àmín. Ẹ bá wa kí àwọn committee tí wọ́n ṣagbátẹrù ètò yìí.
Àwọn committee ṣagbátẹrù iṣẹ́ yìí lábẹ́ àṣẹ bàbá wa Bashir Bello, kí Ọlọ́run bá kọ́jọ́ kọ́nà kó san wọ́n lẹ́san olóore. Ọlọ́run níjọ́ rẹ̀ wọ́n o.
Àmín.
Committee yẹn a fẹ́ kó sì máa wà láti ṣe àwọn iṣẹ́ yòókù tó ṣẹ́kù.
Lára mọ́sálásí yìí, a sì ń bẹ̀rẹ̀ mọ́sálásí wa náà padà kọ́ ní tìgbàlódé, kí ọlọ́ọ̀bá kó gbà fún wa.
Ẹ bá wa kí gbogbo àwọn èèyàn tí wọ́n donate tọrọ kọ́bọ̀ tí kìíní fi jẹ́ ṣíṣe.
Àti gbogbo àwọn tí wọ́n donate látọ̀dọ̀ bàbá wa ìmáàmù àgbà, tóbi tó ní bàbá wa Khalifa àti àwọn bàbá wa Múrí Oníbúrẹ́dì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí ọlọ́ọ̀bá kọ́jọ́ kọ́lọ́ kó wa sọ gbogbo wọn lẹ́sìn lóore. Inna waliyyu dhalika wal qadiru alayhi, wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi wa tabi'in. Wassalamu alaikum wa rahmatullah. Ẹ ṣeun.
Assalamu alaikum
Ẹ dákun, nígbà tí wọ́n kọ́ pè yìí sí project yìí, báwo ló ṣe rí lára yín?
Inú mi dùn gan.
Inú yẹn dùn.
Inú mi dùn gan. I was very excited because bàbá wa mọ́mù ni wọ́n pè mí.
Bó wá láṣeyọrí òní, bó wá tún ló ṣe rí?
Ó dùn mọ́ mi nù gan. Wípé a tún ní láti ṣe more because the reward fún iṣẹ́ téèyàn bá ṣe dáadáa, more iṣẹ́ tún ni. So I was so excited. Bó ní ṣe rí. Adẹ̀kí alága wa, bàbá wa Alhaji wa Engineer Bello. Àwọn ni ká kí jù nítorí àwọn ni wọ́n ṣe èyí tó pọ̀ mbẹ́. Kọ́lọ̀ bá wa ṣe dáadáa fún wọn.
Ṣé gbogbo ìgbà tí wọ́n bá wá pè yín náà lẹ́ẹ̀mọ̀ jẹ́ fún mọ́ṣáláṣí ọjà gbó?
Bàbá wa ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, tó bá ti pè wá, àmọ́ jẹ́ wọn nítorí bàbá wa náà ni wọ́n. Ọlọ́wọ́.
Wọ́n lè kúnlẹ̀ gbé láti kúnlẹ̀ tí mo wá ní.
Inshallah, ìyàtọ̀ Èkó mo ti dé láàárọ̀ yìí. Mo gbéra láago 4 láàárọ̀ yìí, ṣùgbọ́n bàbá wa ní mi gbọ́dọ̀ mọ́ wà l'Ógbómọ̀ṣọ́ ni mo fi ń sáré bọ̀. Kọ́lọ̀ bá wa ṣe dáadáa fún bàbá wa ìmáàmù Alhaji Tọ́lẹ̀ àti Ayélára the second. Kọ́lọ̀ bá wa lọ́ra ẹ̀mí wọn, kẹ́mi wọn ó sì gùn. Gbogbo èyí tó dẹ̀ tó kù náà ní project tá a fẹ́ ṣe, kí Ọlọ́run ọba kó ṣe ń rọrùn fún wa. Inshallah, anytime tí wọ́n bá ti pè wá, a máa máa jẹ́ wọn, inshallah, brother.
Ọmọ ẹ káàárọ̀, kí lórúkọ yẹn bá dákọ yín?
Èmi Fàlílátù Ibrahim láti lè mọ̀gbà ìsàlẹ̀ làkà.
Màmá, A rí wípé ìdàgbàsókè tó bá mọ́sálásí ọjà gbó, bó ló ṣe rí lára yín?
Náà. Ó dùn mọ́ mi, tọ́tọ̀ mi lára pípọ̀. Àsìkò tọ́lẹ̀ àtù yìí, ó mọ̀mọ̀ dára fún wa. Ọlọ́run tún jẹ́ ó dára fún mi, kí n ráyè mi lò, kí n rí gbà lò, àìsàn ò ṣe mí. Ní tí mú mi kò sí jímọ̀ kan tẹ̀lé bá mi ní mọ́sálásí. Àtọ̀sán, àtàárọ̀, bí ò ṣe jímọ̀, bó ṣe rọ̀lẹ́ máa wá chẹ́ẹ̀kì mọ́sálásí.
Màmá, tí n bá gbàgbé, tí mo bá rántí, bí gbàgbé lẹ́nu bàtí bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ dé náà lẹ́ kéwú o.
Ah, rárá o, mo ti kéwú dáadáa, ṣùgbọ́n gbà tí lè mọ́mú ìdí ákàlì mi tún wá ṣe.
Ákàlì yín tó wá ṣe dáadáa, ẹ̀sìn wá yé yín.
Ara mi wá tún wà ókè.
Màmá, ẹ bá fáwọn obìnrin tí wọ́n máa lo ibi tí wọ́n ẹ̀sẹ̀ ṣe yẹ, bá fún wọn mọ̀nà, bó lẹ́sẹ̀ fẹ́ kí wọ́n máa lò.
Èmi náà mo wà ń bẹ̀, a tó gba àwọn èèyàn sí.
Iná mo wí,
À ń sọ fún wọn kí wọ́n má fi ẹ̀wọ̀n ò ta wá lẹ́nu, wọ́n má wọ bàtà wọbẹ̀. Tọ́lẹ́ẹ̀tì wà ń ta, wọ́n bá fẹ́ tọ́lẹ́ẹ̀tì, wọ́n béèrè, á fún wọn lómi. Tí ò bá sómi, àmọ́ bá ń ṣe máa pọn mi fún wọn tí wọ́n sì lò.
Wọ́n ṣẹ̀ tí wá ṣe ní ìsomi tí ń fọ́.
Ah, tó wà òkè.
Àmọ́ tí ọ̀bá wa tó sómi, bóyá kò sí náà, kí wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀.
Tí ọba ti ṣíná, tí ò sómi, a tún láwọn èèyàn mi táwọn jẹ́ ọ̀dọ́ bí mi, wọ́n ò pọn mi fún wa, á pò kalẹ̀ láti lè máa lò.
Ẹ̀ṣẹ̀ màmá, ẹ̀ṣẹ̀, ẹ bá ṣàdúrà fún bàbá ìmáàmù.
Lèmọ́mù lọ́wọ́n jẹ́ ó dára fún ọ, ẹ̀mí rí ó sì gùn, gbogbo nǹkan tó jẹ́ èso ara rẹ àtẹbí àtàwọn ọmọ rẹ kò ní díbàjẹ́. Àsìkò tó wá wà yìí, mi yé gbádùn dáadáa tẹ́lẹ̀ o, ṣùgbọ́n lẹ́nu gbọ́dún kẹrin tí lè mọ́mú ìtì débi, ara mi yá, ó wà òkè, mò ń ṣiṣẹ́ mi, mò ń lo oko, kò sí ìyọnu kankan fún mi.
Ẹ ṣé màmá, àdúgbò. Ẹ káàárọ̀ ọ̀gá wa, ẹnjìníà àgbà fún gbogbo mọ́ṣáláṣí ọjà gbó, ẹnjìníà bàbá ìmáàmù, kí lórúkọ yẹn, bá dákọ yín fún gbogbo ní.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi ni Ẹnjìníà Ayé Tàrílà, alias mi ni Tàrílà tí gbogbo ayé mọ̀, tí mo jẹ́ ẹnjìníà àgbà fún mọ́ṣáláṣí ìlú Ògbómọ̀ṣọ́.
Ní tá a fẹ́ sọ kẹ́yìn ọgbà àwọn èèyàn sọ ni ìmọ̀ràn bí wọ́n ṣe máa lo èyí tí wọ́n ṣe iṣẹ́ ṣe yìí, ìmọ̀ràn la fẹ́ kẹ́ fáwọn èèyàn bó wọ́n ṣe lò tí ò fi ní bàjẹ́.
Tó a kàn rọ àwọn èèyàn wa náà ni Ọlọ́run jẹ́ kó bàjẹ́. A rí i pé project yìí tí wọ́n ṣe yìí, ó dùn wò, ó sì wuyì. Ibùkún structure tí wọ́n lò yẹn, structure Saudi ni, léè tó jẹ́ pé bí ẹ̀ bá wọnú ẹ̀, èèyàn fẹ́ lè sọ pé àbí kí n bọ́ síbi kí n nara díẹ̀ níbi tó neat dé. Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Bó ṣe wà, ìmọ̀ràn tá fún wa náà ni pé wọ́n kálukú tó wá fẹ́ wọlé àlùwàlá, ká make sure ká máa tọ́jú bàtà wa, ká máa wọ bàtà wọlé àlùwàlá, because àwọn plumber yẹn ní pé tá a bá ń wọ bàtà wọlé àlùwàlá, ike àwọn iyẹ̀pẹ̀ tí wọ́n máa padà mọ̀pọ̀ ẹ̀ yóò lọ máa block àwọn páìpù yẹn, wípé tá a bá ń bọ́ bàtà ká tó sàlùwàlá, a sàlùwàlá tán, àsìkò bàtà wa a kò wọ̀. Ìmọ̀ràn ta fún wa nìyẹn. Àwọn tí wọ́n dẹ̀ máa monitor wa, wọ́n wà lẹ́nu géètì kọ̀ọ̀kan láti máa wọlé, ká má bá wọn jà. Ọlọ́tọ̀ wa kò ní jẹ́ kí Islam Ògbómọ̀ṣọ́ bàjẹ́. Àwa rọ̀ wá, àbẹ̀wò lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ara wa.
Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Islam Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ṣe wá lọ́kan. Ọ̀kan ni wá, ọmọ ìyá kan náà ni wá, inú yàrá kan, pálọ̀ kan láti wá. Ọlọ́run tó látọ̀ kò ní tú wa ká láíláí. Ọlọ́run ó ṣe wá lọ́kan padà tí gbogbo ó tún jọ wà ní ọ̀kan ṣoṣo. Ọlọ́run wọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run yóò wọlá gbogbo orígun mẹ́rin àgbáyé tí wọ́n ti ké útúbà káàkiri àgbáyé lọ́jọ́ tòní. Islam Ògbómọ̀ṣọ́, Ọlọ́run padà sọ ọ́ di ẹyọ kan. Ọlọ́run ní pé wọ́n á yẹlẹyẹlẹ o. Ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́lá hawla wala quwwata illa billahi azim.